Lónìí, wákàtí 2 lọ́la, wákàtí 4 ní ọ̀túnla.
2 hours tomorrow, 4 hours next tomorrow. Then it is not so healthy.
Ẹ̀yìn eléyìí ni kò dáa fún àgọ́ ara rẹ̀.
Then there are some of us, we don't have something that is taking our time,
Àwọn kan wà nínú wa, a ò ní ohun tó ń gba àkókò wa, ṣùgbọ́n a wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí di aago 2 òwúrọ̀, ẹ máa tẹ̀ ẹ́,
but we are on our phone till 2 a.m. in the morning, scrolling, reading from this social media
ẹ máa kà láti ayélujára wọ̀nyí eléyìí
to this app, to this news app.
títí di ohun kan mìíràn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
We are moving from one place to another.
A máa lọ láti ibìkan dé ibìkan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
And then at the end of the day,
Ní gbẹ̀yìngbẹ̀yìn rẹ̀,
we just have 2 hours of sleep
ẹ kàn ní wákàtí 2 láti sùn.
and we were not doing anything productive.
A ò dẹ̀ ṣe nǹkan kan tó ní tó jẹ́ gbòógì.
This is not so good.
Eléyìí kò dára.
Good sleep is a gift from God.
Pé oorun dídùn, oorun tó dùn tó dára yìí, ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ni.
Psalm 127, verse 2 says that in vain you rise early and stay up late, toiling for food to eat, for he grants sleep to those he loves.
Ìwé orin Dáfídì Pé ó fi oorun fún àwọn ẹni tí ó fẹ́ràn.
That shows that sleep is a gift from God.
Pé oorun sísùn ẹ̀bùn ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Now, we'll talk about health seeking behavior. Health seeking behavior.
Ok, a fẹ́ sọ nípa bí ara àti gbégbé ayé ìlera tó dára.
Let us imagine that same car that we've been talking about since morning.
Ẹ jẹ́ kí a wo nípa ọkọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ ní àtòwúrọ̀.
So this car, we've been using it since the day the person or the person we gave the car to has been using that car.
Ẹ jẹ́ ká wo ọkọ̀ pé ẹni ẹ ó ti ń lo ọkọ̀ yìí láti ìgbà tí ẹ ti gbé ọkọ̀ náà fún un.
Never changed the oil.
Kò pààrọ̀ títí ọ́ìlì rẹ̀.
He never took it to the mechanic shop for servicing.
Pé kò gbé lọ sí ọ̀dọ̀ mẹkáníìkì rẹ̀ láti lọ ṣe ohun tó tọ́ sí ọkọ̀.
He's just using that car.
Ó kàn ń lò ó bí ó ti tọ́.
When the fuel finish, he will replace it again.
Tí epo inú rẹ̀ bá ti tán, ó kàn ń lò ó lọ bẹ́ẹ̀.
And he's just using the car. What do we think will happen?
Kí ni yóò ṣẹlẹ̀ sí ọkọ̀ náà?
Our body is also a machine,
Àgọ́ ara wa náà ó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rọ.
and our body needs maintenance.
Àgọ́ ara wa náà ó nílò àwọn àtúnṣe kọ̀ọ̀kan.
And some of us, we have, when our body, the same way the car will be acting.
Bí ọkọ̀ náà bí ó ṣe ń lọ káàkiri tó ń lọ kiri.
When you are driving the car, sometimes you notice some sound,
Tí o bá ń wa ọkọ̀, ìwọ náà wàá máa kíyèsí àwọn ohun kankan nínú rẹ̀.
and then those sounds will be telling you that, okay, maybe something is wrong with this car.
Àwọn ohun tí ó ń fọ̀ yìí ó ń sọ pé àwọn nǹkan kan ti ṣe ọkọ̀ yìí.
When we ignore this sound,
Tí o ò bá kíyèsí ohun náà,
eventually
ní gbẹ̀yìngbẹ̀yìn rẹ̀, Ọkọ̀ náà yóò dúró.
the car will come down. The same way, when our body is when there are some things happening in our body,
Bákan náà, tí a bá ti kíyèsí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní àgọ́ ara wa,
our body also starts making sounds.
Àgọ́ ara wa náà yóò máa fún wa ní àwọn ohun kankan.
And that is when we have symptoms.
Òun ni a fi wá máa kíyèsí àwọn àpẹẹrẹ nǹkan kan lára.
But most times, most of us ignore those symptoms.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà, Àwọn nǹkan tó à ń mọ̀ lára yìí a máa fojú fò ó.
We just say it will go,
A kàn máa sọ pé yóò lọ, yóò lọ.
it will go. And so we have people coming down with things that could have been attacked early.
Àwọn làwọn ọ̀pọ̀ mìíràn fi máa wá sí ilé ìwòsàn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n bá ti bá wí ní ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀.
In more advanced clime,
Ní àwọn títí tó ti ní ìmọ̀ jinlẹ̀ ju àwa lọ,
we know that for those people who live in other countries that are more advanced,
àwọn tó ń gbé orílẹ̀-èdè mìíràn tó jẹ́ pé wọ́n ti ní ìmọ̀ jinlẹ̀ jù wá lọ,
they take their car for servicing as frequently as possible.
wọ́n á gbé ọkọ̀ wọn lọ Wọ́n á gbé ọkọ̀ wọn lọ fún àtitúnṣe ní bó ti tọ́ àti bó ti yẹ.
They don't wait for their car to start making sound.
Wọn ò ní dúró kí ọkọ̀ wọn kó kọ́kọ́ máa dún kan tó lọ ṣe nǹkan tó yẹ kán ṣe.
And also for us,
Gẹ́gẹ́ bí àwa náà,
there are certain things we have to be aware of in our body.
Àwọn kan wà tó yẹ pé ká kíyèsí ní àgọ́ ara wa.
We have to be aware about things like our blood pressure.
Ó yẹ kí a máa kíyèsí kí a máa wo ìfúnpá wa.
Hypertension is a silent killer.
Pé títí Ìfúnpá gíga yìí, ó jẹ́ ní tó yẹ pé ó máa ń pààyàn ní àìsàn kankan fún yàn.
It sometimes does not show symptom
Nígbà mìíràn kò tiẹ̀ ní fún wa ní kò ní fún wa ní àmì kankan
until complications arise.
títí tí nǹkan tí ó le tí ó fi jáde nínú rẹ̀.
Some people come to the hospital
Àwọn míì wọ́n wá sí ilé ìwòsàn pẹ̀lú ìrọ̀lápá àbí ìrọ̀lẹ́sẹ̀.
with stroke And you ask them, "Are you hypertensive?"
Ẹ wàá bi wọ́n, ṣé o jẹ́ ẹni tó ní ìfúnpá gíga?
First response,
Nǹkan tí wọ́n dáhùn ni pé pé Ọlọ́run ní jẹ́.
"God forbid." Then you check their blood pressure,
Ẹ wàá wo ìfúnpá wọn.
190,
Á wá jẹ́ bíi tó ti fẹ́ pé 200
130.
àti tó tún lé ní 100.
Very, very elevated.
Pé tí ó ti ga gidigidi gan.
So when it comes to our health,
Ìgbà tó wá kan títí ìlera wa,
sometimes it is not about us just saying "God forbid."
kì í ṣe nípa pé Ọlọ́run má jẹ́ nìkan.
God has given us our body to take care of.
Ọlọ́run ti fún wa ní àgọ́ ara wa láti tọ́jú rẹ̀.
And we must be good stewards of that body.
A gbọ́dọ̀ jẹ́ ìríjú dáradára sí àgọ́ ara yìí.
How can we be stewards of that body if we do not know what is happening in that body?
Báwo ló ti fẹ́ jẹ́ ìríjú sí àgọ́ ara tí ìwọ gangan ò mójútó?
If we have our car
Tá a bá ní ọkọ̀ wa
and we someone asks us that is your when last what's the fuel level
pé tí wọ́n bá béèrè pé ibo ni epo rẹ dé nínú ọkọ̀,
or the oil, when last did you change it?
Pé ọ́ìlì rẹ, ìgbà wo ló rọ́pò rẹ̀?
Those are things that we have in our mind because we know the importance of taking care of the car.
Àwọn nǹkan tá a máa ní ní ọkàn nítorí pé o mọ bí wọ́n ṣe ń bójútó ọkọ̀.
But when it comes to our body, we want to act ignorant and say that God is taking care of our body.
Ṣùgbọ́n nípa ti àgọ́ ara wa, a máa sọ wípé Ọlọ́run ń ràn wá lọ́wọ́ láti bójútó ara wa.
Yes, God is the one who is taking care of our body.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́ láti bójútó ara wa.
But as stewards, He has put in charge of that body.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìríjú tó ti fi sí ìkáwọ́ títí àgọ́ ara yìí,
It is important that you know about your body.
ó ṣe gbòógì fún ẹ láti mọ̀ nípa àgọ́ ara rẹ.
So it is important that you check your blood pressure from time to time.
Ó ṣe kókó kó o máa wo ìfúnpá rẹ lóòrèkóòrè.
And there are some of us that have one of one thing in for most many, especially diseases that are non-communicable.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn kan wà tó jẹ́ pé kò lè ṣe é mú látọ̀dọ̀ ẹlòmíì àmì látọ̀dọ̀ èèyàn kan sẹ́lòmíràn.
Most of these diseases are things that can be passed down.
Ṣùgbọ́n àwọn àìsàn yìí, àwọn àìsàn tó jẹ́ pé ó lè lọ láti ibìkan, láti ọ̀dọ̀ èèyàn kan dé èèyàn kan ni.
From the parents to the children.
Láti ti òbí sí àwọn ọmọ.
And so when you have people around you who are related to you who have certain things,
Téèyàn bá wá ní ìbátan tó jẹ́ pé ó ní àwọn àìsàn kan ní ara,
it does not mean you will come down with it.
ìyẹn ò ní pé ìwọ náà yóò ní.
But what it says is that you should take care.
Ohun ẹ̀kọ́ tó ń sọ fún ọ ni pé ìwọ náà kò ṣọ́ra.
So if you have a parent who is hypertensive,
Tó o bá ní òbí tó ní ìfúnpá gíga,
it tells you as the child that you need to take more care of your health.
ìyẹn ni pé ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ, o gbọ́dọ̀ tọ́jú àgọ́ ara rẹ.
You have to reduce your salt intake.
Ìwọ náà o gbọ́dọ̀ ṣọ́ra fún iyọ̀ tó máa lò.
You have to make sure that you take time to exercise and move your body.
Ìwọ náà wá wá kíyèsí ara pé o gbọ́dọ̀ máa ṣe pé ò ń gbé ara rẹ bó ti tọ́ àti bó ti yẹ.
You have you have to take time to drink as much water as possible to keep your kidneys healthy.
O gbọ́dọ̀ rí pé ò ń mu omi sódà kí àgọ́ ara rẹ àmì kíndìnrín rẹ kó lè ṣiṣẹ́ dáradára.
You have to make sure that you live peacefully with other people.
Pé wàá rí i pé ò ń gbé ní àlàáfíà pẹ̀lú àwọn ẹlòmíràn.
Forgiving other people is not just for the benefit of people you are forgiving. It is important for your own health as well.
Pé kì í ṣe pé o bó ṣe dáríjì, òun dáríjì fún ẹni yẹn wípé kò kàn fi dáríjì, ṣùgbọ́n òun dáríjì fún àgọ́ ara rẹ gangan ni.
And it is important for you to check that blood pressure to ensure that it is not elevated.
Ó dẹ̀ ṣe kókó pé kó máa wo ìfúnpá rẹ, pé kó wò ó pé bóyá kò ga àbí ó ga.
If you have parents who are diabetic,
Tó o bá ní àwọn òbí tó ní ìtọ̀ ṣúgà,
or you have a family member who is diabetic,
àbí o ní ìbátan rẹ tó ní ìtọ̀ ṣúgà,
it also shows that you have to take cognizance of your own health.
Ìwọ náà gbọ́dọ̀ kíyè sára Títí ìlera rẹ.
Every one of us has to watch our sugar intake.
Gbogbo wa gbọ́dọ̀ kíyèsí ṣúgà tí à ń fi sí ara.
But for you, it is even much more important because you have something underlying.
Ṣùgbọ́n fún ìwọ, o gbọ́dọ̀ tiẹ̀ tún wá ṣọ́ra ju gbogbo wọn lọ torí pé ìwọ náà ní àwọn ìbátan tó ní àwọn àìsàn yìí.